Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ló ń pè báwo? Kí ni kí tiẹ̀ làdúrà gangan? Báwo làdúrà yàn ṣe ń gbà? Kí ni àwọn máa ṣe kádùá yàn máa fi gbà? Kí ló yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀? Kò sí bó ṣe lè ń korí. Ẹ mọ̀ pé mi máa kúkú sọ̀rọ̀, màá jẹ́ kẹ́ mọ̀ bó ṣe ń lọ. Ṣó ti yé yín? Kí ló ń rùn bẹ́ẹ̀ yẹn? Kí ló ń rùn? Kíní kan ń rùn, ẹ wò ráǹdì, kíní kan ń rùn. Kí lẹ plug? Kí lẹ plug tó ń rùn? Ẹ wò ó. Kí lẹ plug tó ń rùn o? Ẹ wá wọn sáìdì yìí o. Kí lẹ wá plug tó ń rùn? Ṣàlàáfíà mo bá yín. Ẹ̀yin people mi, ẹ̀yin tèmi tó gbáàsì, ẹ jọ̀ọ́, ẹ bá mi share show yìí, ẹ bá mi like show yìí, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Mo sọ, mo post ẹ, mo ní mo fẹ́ empower àwọn méjì ní December, first week December, káwọn ènìyàn náà kàn lọ máa tajà jẹ́jẹ́ ara wọn. Bọ́n dẹ̀ ṣe ń tajà gan, màá tún máa sọ fáwọn èèyàn pé a máa lọ bọ́ wọn rajà o. Mo fẹ́ empower àwọn èèyàn ní jewelry business, jewelry. Màá empower àwọn èèyàn méjì. Ó wù mí gan kó jẹ́ ọkùnrin kan, obìnrin kan. Àbí ṣé nǹkan tí mo sọ yìí ò yé yín? Ó wù mí kó jẹ́ ọkùnrin kan, obìnrin kan. Kò kí ṣe jewelry nìkan o, màá tún fún ní aṣọ, màá fún àwọn ènìyàn ní aṣọ, àwọn ọjà tuntun, màá fún wọn láṣọ, màá fún wọn ní lace, màá fún wọn láǹkárá, màá fún wọn jewelry tó yẹ pé ọjà wọn yẹn máa wọ̀ 250,000. Mo fẹ́ empower àwọn èèyàn. Ẹ̀yin tẹ̀ dẹ̀ máa ń share show mi, tẹ̀ máa ń like show mi, tẹ̀ máa ṣé kò yé yín, ó ti di dandan kí n máa ṣe thank you sí yín. Tẹ bá rí ilé àná sí àti sọmọsọ ni máa fáwọn èèyàn náà, a máa ṣàánú fáwọn èèyàn. Bíbélì ní káà náà ká ṣàánú àwọn èèyàn tiwa. Ìwọ tó bá jẹ́ orí ọ̀fẹ́, bóyá a kàn mú ẹ, bóyá supervisor mi kàn ṣe ó mú ẹ, tó dẹ̀ mọ́ pé yes, Ọlọ́run bùkún ẹ, o lè sọ fún ẹni yẹn pé à torí pé ẹ̀ ń bá wa share o. Ẹ mọ̀ pé lómi bá share pẹ̀lú ìfẹ́ ni, ẹ̀ ń bá wa share, ẹ̀ ń like wa, ẹ̀ ń ṣe dáadáa, àbáwọn ẹ̀ máa ń sọ, ẹ̀ ń applaud wa, ẹ̀ ń bá wa ṣe irú ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mo fẹ́ ṣe fún yín ni, tẹ́ ẹ bá fẹ́ owó yẹn, ẹ sọ fún wa pé bá mi fún èèyàn mi kan, ẹ kàn jẹ́ ẹ fún wa ní nọ́mbà ẹni tá a máa fún, àkáǹtì ẹni tá a máa fún, because 5,000 yẹn náà, it goes a long way ní Nàìjíríà wa. Ẹ rí Saudi leléyìí, Saudi leléyìí, lẹ́lẹ́ lẹ́lẹ́lẹ́ lẹ́lẹ́lẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́dígẹ́dígẹ́gẹ́gẹ́. Má fèjì kan sọmọ ó pọ̀ jówó ẹ̀ lẹ́rìí, ó ti ń ṣáná sórí náà. Saudi lele lelele gẹ́gẹ́gẹ́, Saudi lele. Mo sọ fún yín pé mo ní àwọn ọjà yẹn tí ó ń bọ̀. Irú Saudi yẹn ti dé, irú àwọn tó a ṣe tó dà, àwọn ọjà tó dàbí Saudi, àwọn ọjà tó dàbí ìgbà tó jẹ́ pé ọjà ńlá ni, ṣé kò yẹ tó jẹ́ pé jewelry ńlá ni, but kò ń ṣe ńlá, kò ń ṣe gold. Mo sọ fún yín, mo ní èmi á máa sọ nípa àdúrà àti gbígbà àdúrà. Ẹ bá mi share, ẹ bá mi invite àwọn èèyàn, ẹ bá mi pe àwọn èèyàn síta. Lórúkọ Jésù, ojú òní tiwa. Mo kí yín, ẹ̀yin èèyàn mi. Bọ́dún ṣe ń lọ sópin, wọn ò ní fi fọ́tò èmi àti yín, wọn ò ní fi ṣe obituary wa o, lágbára Ọlọ́run. A máa ṣe ọdún yìí, a máa ṣe ọdún yìí, a máa ṣe ní ayọ̀ àti àlàáfíà. Ikú ayé kan ò ní pa wá. Bó tilẹ̀ ń kó ogun ayé le tó, ogun ayé ò ní gbé yín mì, kò ní gbé àwọn ọmọ yín mì, kò ní gbọ́kọ mi, kò ní gbáya mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìbímọ, ogun ayé ò ní gbé yín mì. Ohun tẹ́ fẹ́ kọ́lọ́run ṣe fún yín nínú ọdún yìí, Ọlọ́run máa ṣe. Ọlọ́run á ṣìwé rántí kan yìí. Ṣé ẹ rí i? Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fi àkókò ìkí brọ́dà mi wíní ọmọ ìyá Jésù awo aláta. Wọ́n wà lamẹ́ríkà ní birthday wọn. Brọ́dà mi yẹn máa ti ń celebrate wọn.
I think láti bí 7 years ago. So màá tún kí yín, brother, ẹ kú ewu ọdún, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ojú òní tì yín. Ẹ̀yin tèmi tẹ́ wà lórí platform yìí, Mumsy tí mi ọmọdé olówó ẹ ìyá bọ̀dá Àdìsá, bóyá ẹ bá mọ̀ gan, bóyá kí n tún jẹ́ kẹ́ ẹ túmọ̀ dá. Èmi ni Mumsy Adéṣẹwà Kitchen. Tó bá ti wá Adéṣẹwà Kitchen, ẹ lọ sí, ẹ lọ wá Adéṣẹwà Kitchen, bóyá lórí Facebook, bóyá ẹ lọ wá lórí orí YouTube, ẹ lọ wá Adéṣẹwà Kitchen bẹ́ẹ̀, ẹ máa rí daughter mi bẹ́ẹ̀. Ọmọ mi, ọmọ tèmi tí mo da ẹ̀jẹ̀ lé lórí ni Adéṣẹwà Kitchen. So èmi náà ni Mumsy Adéṣẹwà Kitchen. Tó bá ti ní nǹkan tó dáa, ó yẹ kó máa fi nǹkan èèyàn gàn. Ìwọ tó bá ní nǹkan tó dáa ló máa fi nǹkan ní nǹkan yan gàn. Ọlọ́run fún mi ní tèmi, èmi náà bímọ. Ọlọ́run fún mi ní àwọn ọmọ ọmọ, Ọlọ́run fún mi lọ́mọ. Ṣóye yín? Mo wá gbàdúrà fún gbẹ̀yìn tẹ́ wá ń wojú Olúwa, tẹ́ ń wòye pé ńgbà Ọlọ́run máa ṣe fún mi, kán tẹ̀ pè mí náà níyà lágbájá. Ọlọ́run á bá mi dá yín lóhùn ayọ̀. Ọlẹ̀ ọmọ á sọ nínú yín lágbára Ọlọ́run, ọlẹ̀ ọmọ máa sọ nínú yín. I love every one of you. Mo like gbogbo yín gan. Gbogbo ẹ̀yin tẹ́ like mi, mo like yín. Ẹ má tún wá gbàgbé, mo tún sọ fún yín lẹ́ẹ̀kan sí, bóyá àṣírí ẹni tínú sì ń bí, mo ní kẹ́ ẹ dáríjì mi ni, ẹ dáríjì mi. À, kí ló wà ń bẹ̀? À ń ṣe Ọlọ́run ń gbọ́, kí ló wá le tó bẹ́ẹ̀? À ń ṣe Ọlọ́run ń gbọ́, kí ló wá dé? Ẹ̀yin èèyàn kọ́ mọ́ èèyàn lásán lásán, ẹ̀yin èèyàn tó jẹ́ pé ń ṣe lẹ́ máa tẹ́ bá fẹ́ yàgbẹ́, ń ṣe lẹ́ máa gbèdì sínú toilet, ẹ máa yàgbẹ́, ìgbẹ́ ń rùn, ìgbẹ́ ń rùn di yín. Ẹ wá fẹ́ máa wá ṣò, ẹ fẹ́ máa ṣó rẹ̀gẹ̀ lórí platform tèmi bí kí ọ máa ṣó rẹ̀gẹ̀ bí o. Ah, èmi sọ ṣe bẹ́ẹ̀ ni, ẹ má ṣó rẹ̀gẹ̀. Ńgbà tí irú èmi àgbàlagbà arúgbó ẹ bí mo ṣe wà yìí, mo kàn máa jẹ́ kíní mà ní, mo máa ti dàgbà, 54 going to 56, àgbàlagbà máa ní mí, grandma ẹ, mo máa ti dàgbà. Tí mo àti rú mi bọ́ sí orí social media tí mo sọ pé ó dẹ má bínú o, gbogbo ẹni tí ń bá ṣe o. Ah, ẹ wò, ṣé ni ó ń gbé mi nínú gan, ó ń gbé mi nínú o, ó ń gbé mi nínú. Ṣé ní tí mo mọ̀, ó ń gbé mi nínú, ó ń gbé mi nínú o, ó ń gbé mi nínú. Saudi tí mo wọ̀, ó ń gbé mi nínú. Gẹ́gẹ́gẹ́ di gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ di gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ di gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Ah, ẹ̀rí bó ṣe dúró re. Ah, owó eléyìí wọ́n máa lóò jáde, má ètè rà kó máa sọ story, a máa fi ṣé ìnìwọ̀n yìí nísìn. Ẹnìkan ṣe máa sọ wọ́n máa nà, máa pè, máa nà, bóyá ó máa dín mi náà. Èmi ò dín yín o. 60 yeye eléyìí, 55, 55, mo ṣe mistake. Eléyìí 55, a ní kan tó jẹ́ 65, 55. Ẹ̀yin èèyàn, ẹ tètè máa kọ́ pé 55 ni mo pè, mo ṣe mistake ni. Ah, ṣé ni ó pọ̀ ju owó ẹ̀rọ, ẹ̀rù tó ju owó ẹ̀rọ ni o, ẹ̀rù tó ju owó ẹ̀rọ ni. Ẹ̀hẹ́n, àdúrà àti gbígba àdúrà. Bí ayé ṣe wà yìí, àwa kò believe pé àdúrà máa ń gbà. A dẹ̀ believe pé àdúrà wà. Àwa kò believe pé àdúrà ń gbà. Àwa kò believe pé, àwa kan believe pé ó dìgbà tá a bá lọ ṣèpèsè, ó dìgbà tá a bá lọ, ẹ understand, ó dìgbà tá a bá fúnra ara ẹ, ẹnu ẹ báyìí, ẹnu ẹ, ẹnu ẹ òun ló máa fi ń béèrè, ló gbọ́dọ̀ fi béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Àdúrà òun ní ẹ̀bẹ̀ àbí ìbéèrè láàárín ìwọ àbí èmi sí Ọlọ́run ẹlẹ́dàá wa, Ọlọ́run tó dá wa. Àdúrà ó ní ọ̀rọ̀, ẹ̀bẹ̀, ìbéèrè, ọ̀rọ̀, ẹ̀bẹ̀, ìbéèrè tá a máa fi ń sọ níwájú Ọlọ́run tó dá wa pé Ọlọ́run ṣàánú mi, oríkunlẹ̀ mo wà yìí. Téèyàn fi ń béèrè ọ̀rọ̀, téèyàn ń béèrè ọ̀rọ̀ níwájú Ọlọ́run, nǹkan tó ń pè ní àdúrà nìyẹn. Àdúrà yẹn kò ní àbí àdúrà yẹn kò ní time kan lèèyàn lè ṣe. Ẹ̀ka sàn, kò ní time kan lèèyàn lè ṣe, kò ní time. O lè gbà láàárọ̀, o lè gbà lọ́sàn-án, o lè sọ lálẹ́, ọ̀rọ̀ ni o lè sọ. Anytime you can contact, you can have contact with your God, you can have contact with your maker. Time tó ń bọ́ lọ́run sọ̀rọ̀, tó ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, nǹkan tó ń pè ní àdúrà nìyẹn. Ìgbà tó bá ń gbàdúrà yìí, kó ṣe pé ọkàn máa gbàdúrà, ó gbọ́dọ̀ wà ní ìrẹ̀lẹ̀. Ohun ìrẹ̀lẹ̀ lèèyàn fi ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Àwọn míì sọ pé àtọ́ inú bá bí àwọn ṣe mọ̀, ó máa béèrè. Tó bá fẹ́ béèrè nǹkan, pẹ̀lú ohun ìrẹ̀lẹ̀ ló máa fi béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run.
That is ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀, ó ń bẹ Ọlọ́run ni, ó ń rawọ́ ẹ̀bẹ̀ fún Ọlọ́run pé Olúwa, ẹ understand. Amsat Ọmọwùnmí, mo ń kí gbogbo yín. Adéọlá ọ̀nà ṣèlú owó yẹ iye ọlámi pọ̀ sí gbogbo yín. Mo kí mi, mo kí yín. Ṣóye yín? Ẹ máa gbọ́ ọmọ eléyìí sọ, ó ní Àṣàbí wá ń fine. Adéọlá ọ̀nà ṣèlú yẹn, ó ní Àṣàbí wá ń fine, ó dàbí ọmọ tuntun. Ọkàn àǹtí mi ti balẹ̀. Ah, ọkàn mi balẹ̀. Èkó Mushin, báwo ni mi ní white ọmọ alálùbáríkà. So àdúrà yẹn, ó wá jẹ́ nǹkan tó máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Ah, ọ̀rọ̀ ni, kì í ṣe pé bóyá nǹkan kan. Ó máa bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ohun ìrẹ̀lẹ̀ ni. Ó lè wà lórí bẹ́ẹ̀dì ẹ̀ kò béèrè lọ́wọ́ Ọlọ́run, ó lè wà lórí ìjókòó. Ohun tó máa ń da tí wọ́n bá máa bẹ̀bẹ̀, tó bá fẹ́ bẹ̀bẹ̀, ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ Ọlọ́run sìn, àdúrà, ó fẹ́ gba àdúrà lọ́wọ́ Ọlọ́run, nǹkan tó time tó yẹ kó máa ṣe, tèmi máa ń like, ó máa ń da kó bá wà lórí inú orúkún ẹsẹ̀, tó bá kúnlẹ̀ báyìí. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn Muslim, tí a bá ń sábà ní Muslim, Muslim máa rùkú, wọ́n máa forí sílẹ̀ báyìí, wọ́n forí balẹ̀ fún Ọlọ́run, wọ́n fi orí balẹ̀ fún Ọlọ́run. Ìtumọ̀ nǹkan tó ń sọ yìí pé kéèyàn, ìtumọ̀ nìyẹn, wàá forí balẹ̀ fọlọ́run, ó máa bẹ̀bẹ̀ ni, ó ń bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run, ṣe nǹkan báyìí fún mi. Ọlọ́run, ṣe nǹkan báyìí fún mi. Ṣẹ́rí tí mo wọ̀ yìí, ó ń lélẹ̀. Ah, bàbá sọ pé ó ń ṣẹ́ wẹ́lẹ́, ẹgẹ́ ń fi wọ̀nyí dáadáa. 55 ló ń ṣẹ́ wẹ́lẹ́, 55 lélẹ̀, ó ń ṣẹ́ wẹ́lẹ́. Ọlọ́run, ṣe nǹkan báyìí fún mi. Ọlọ́run, ṣàánú mi. Ọlọ́run, má dojú tì mí. Ọlọ́run má, ẹ máa bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa bẹ̀ Ọlọ́run ni pẹ̀lú ohun ìrẹ̀lẹ̀ ni. O ò lè wá síwájú Ọlọ́run kó o máa ṣakán wájú ẹ̀. Ọlọ́run ò kì í ṣe ìyá ayé kankan bì kan. Ọlọ́run ò kì í ṣe bàbá ayé. Ọlọ́run ò kì í ṣe oníṣègùn ayé. Ọlọ́run ò kì í ṣe wòlíì. Ṣé mọ̀ ẹ̀yin kankan, some people believe lórí pé kí ni màá à tí má ti rí à, èmi bàbá kan wà bí kan, ìyá kan wà bí kan. Má jẹ́ ń tàn ẹ́. Bàbá ìyá tí wọ́n ń sọ yẹn, àwọn gan náà máa ń bẹ̀bẹ̀, wọ́n máa bẹ̀bẹ̀ lórúkọ ẹ fún Ọlọ́run ni. Wọ́n á ní, à, Ọlọ́run o, Adéọlá, Princess Adéọlá Adé, ó ti wá síwájú ẹ o, ọmọ ẹ rèé o, bá mi ṣàánú fún o. Wọ́n máa bẹ̀bẹ̀. Èèyàn kan ń bẹ̀bẹ̀, ó ń fi ẹnu tiẹ̀, ó fi ń bẹ̀bẹ̀ fún ìwọ. Ìwọ sùn tọkùtọkù, ó bẹ̀bẹ̀ fọlọ́run fúnra ẹ̀. Kí ni Bíbélì sọ? Ó ní Yorùbá sọ, Yorùbá ní ẹnu èèyàn, Yorùbá ló sọ wẹ̀, ó ní ẹnu èèyàn ó lè wọ́n máa fi kọ méje. Nínú Bíbélì ni yóò wà nínú Bíbélì. Ó ní béèrè, ó ní la ẹnu fúnra rẹ̀, ó ní kó lanu, ó ní kó béèrè. Tó bá ti béèrè, ó lóun máa kún ẹnu ẹ. Kò sọ pé ó ní máa kún ẹnu ẹ. That is, I'm going to support what comes out from your mouth. Ó lóun máa kún ẹnu ẹ, which means ó máa kún ìbéèrè ẹ, ó máa support nǹkan tó béèrè yẹn. Ọlọ́run fúnra, Bíbélì ló sọ. Bíbélì dẹ̀ pé Olúwa fúnra rẹ̀ gan só lóun gbé ọ̀rọ̀ òun ga ju orúkọ òun lọ. Nígbà tó Ọlọ́run lóun gbé ọ̀rọ̀ òun ga ju orúkọ òun lọ, ọ̀rọ̀ tó bá sọ tó jáde yẹn gangan, òun lọ́lọ́run fẹ́ mọ̀, ó fẹ́ gbọ́ nǹkan tó ń sọ. Ó máa kún ẹnu ẹ, á wá support ẹ̀bẹ̀ àdúrà ẹ. That is God for you. Ẹ wọlé, ó kọjá ajágbajàgba. Mo máa bó ti wà. Ẹ̀yin tẹ́ bá wà lórí kí lórúkọ kí ni ẹ, Snapchat, ó ti wà ń bẹ̀. Tẹ́ bá wà lórí Snapchat, ó ti wà ń bẹ̀. Eléyìí 65, eléyìí ní 65. Ọlọ́run máa dá ẹ lóhùn ẹ̀bẹ̀ àdúrà ẹ. Kò sí bọ́lọ́run ò ṣe ní dá ẹ lóhùn. Kò sí bí o ṣe máa gbàdúrà sọ́lọ́run tọ́lọ́run ò fi ní dá ẹ lóhùn, nítorí pé kí ni? Ó ń ṣe ìwà mímọ́ Ọlọ́run. Gbàgbé ẹwà ká ní tí n bá ti ń rìn lọ́nà Ọlọ́run, tí mo ti ń sọ̀dá mẹ́wàá, tí mo ti ń ṣe gbá, tí mo ti ń ìdá mẹ́wàá nìkan kọ́, ọpẹ́ nìkan kọ́, ọpẹ́ mò ń ṣe ọpẹ́, à máa ń fáwọn èèyàn ní nǹkan. Ẹlòmíì, ìwọ tó lọ tó bá yé ọmọ ọlọ́mọ jẹ́, tó pa ọmọ ọlọ́mọ, ìwọ tó pa ọmọ ọlọ́mọ lẹ́kún, ìwọ tó rí ọmọ ọlọ́mọ ẹyọ kan, mo sì ṣe ń bẹ̀rẹ̀ méjèèjì, mo ṣe ń bẹ̀ ó yá. Ìwọ tó rí ọmọ ọlọ́mọ tó fẹ́ dìde, tó bá yé ẹ̀jẹ̀, tó ní kò ní dìde. Sórí tó bá sọ̀rọ̀ ẹ, there are some people, you will just talk, àwọn èèyàn kan sọ̀rọ̀, o rò pé bóyá ẹ sí ọ̀rọ̀ àwọn ẹ̀ ń tó sọ síta gbangba, ọkàn ẹ lọ́lọ́run máa fi san fún ẹ. Ẹlòmíì á kàn pretend, ẹlòmíì báyìí á kàn jókòó sí ẹ̀yin kan ò mọ̀ ẹ́ pé Ọlọ́run máa ń rí yín.
Ọba arínúròde, olùmọ̀rọ̀ ọkàn ni. Some people fake their life, some people will fake their life, some people will they fail, they fake love, fake love. When you see people that are tó jẹ́ pé fake love yẹn ni, you will not know. You just see them around you, a máa bẹ̀rẹ̀ ni, irọ́ ni o. Ẹni yẹn kò ṣe pé bóyá ó kàn bẹ̀rẹ̀ rìn. Ayé yìí ni mo ti rí i pé you will show love, you be show, ìwà kan máa rin tí ẹ̀jà ọ̀jàjà máa ṣe life, hey hey, kí ni òun show love. Meanwhile, ikùn inú ó níkà, kò jẹ́ ká rí ikùn aṣebi. Inú ó gba nǹkan, ó gba olè, ó gba inú, gba èèyàn burúkú. Bínú ò bá gba èèyàn burúkú, àní ọmọ kan ládùúgbò àlórí èèyàn mẹ́fà ló lọ gbé láàárọ̀. Ìmúbọ̀n boys àdúgbò sọ, mo ní ẹ́ ládùúgbò yìí, mi ì mọ ibi tọ́mọ ẹ fẹ́ kò lè gbé àdúgbò yìí mọ́. Mo ti ń pe, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láti orílẹ̀ ńsìn, máa tún wọnú agboolé lọ ńsìn. Kò lè wọ́ bí kí bàbá ẹ̀ jẹ́ baálẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò lè wọ àdúgbò yìí mọ́, torí wọ́n gbé ọmọ méjì, wọ́n jí ọmọ méjì, ọmọ méjì, ọmọ méjì yẹn dẹ̀ wọlé, wọ́n rí àwọn ọmọ méjì yẹn. Nígbà tí èèyàn tajọ́ ń sùn, tẹjọ́ ń jí gẹ́gẹ́ tó bá máa ka mọ́mí yẹn máa ní ah ejò àní màá tún fún ọmọ olóbùkún yẹn lọ. Àṣekà ni. Inú burú gan, inú jì gan, kò jẹ́ ká rí kún àṣebí. Èèyàn jí ọmọ, ó jí ọmọ ọlọ́mọ gbé, ó jí ọmọ gbé. Ó ló máa mọ̀ pọ̀ ọmọ tán jí gbé ládùúgbò. Ọmọ méjì ló sọnù tí wọ́n rí àwọn ọmọ yẹn di báyìí ń sọ̀rọ̀. Wọ́n wá àṣírí ẹ̀ wá tú, wọ́n wá rí, ó wá gbórí èèyàn, wọ́n wá ká orí èèyàn mọ́ ẹ lọ́wọ́, wọ́n lu. Mo rí fídíò yẹn, inú mi dùn mí, mo ti ẹ̀wùn mi gan. Mo kọ́ fẹ́ post ẹ̀, mi ì fẹ́ post ẹ̀, wọ́n mi ní à mi ì fẹ́ post ẹ̀ torí jọ́ ọmọ àdúgbò. Ó jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́. Àná tí màá wọlé bá àwọn boys àdúgbò báyìí, bọ́n ṣe rí iwájú lémi rè, mo ní ẹbí tẹ́ bá ti rí, tẹ́ bá fi rí lẹ́ni ìwé aládùúgbò yìí, ẹ dé. Ọmọ ẹni àmọ́ mi kò sí nǹkan tó yọ, ẹ má worry. Nígbà tó ti di láàárọ̀ yìí, mi tiẹ̀ la tún bẹ̀rẹ̀ sí sọ, mo ní kí tó tí n bá rí ní àdúgbò yìí, ẹ bá mi dé. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ yẹn, torí tó bá ń gbàdúrà, gbígbàdúrà yàtọ̀tọ̀ síra wọn. Tó bá fẹ́ kí Ọlọ́run kó gbàdúrà, eléyìí tí mo tún fi wọ̀nyí 55. Tó bá fẹ́ kí Ọlọ́run kó gbàdúrà ẹ, ò fẹ́ Ọlọ́run, mo fẹ́ kí Ọlọ́run kó gbọ́ àdúrà mi, I want kí Ọlọ́run kó dá mi lóhùn, mo fẹ́ kí Ọlọ́run kó ṣàánú fún mi, mo fẹ́ kàdúrà mi kó gbà. Mo ń ṣe kí tó bá rìn ní ọ̀nà Ọlọ́run, ọ̀nà tó tọ́. This one is 55,000. Tó bá ti rìn ní ọ̀nà Ọlọ́run, ọ̀nà tó tọ́, o ò dábù ọmọlàkejì, ò bá yé ọmọlàkejì ẹ jẹ́. O tó o bá ti bá yé ọmọlàkejì ẹ jẹ́, tó o bá tí o ṣe ibi sí èèyàn, fúnra rẹ̀ ni kó yẹ ọkàn ẹ wò, máa yẹ ọkàn ẹ wò. You can't come out and tell bí mo ṣe wà yìí o, mi ò ṣe bí, èmi ò ń ṣe bí fún èèyàn kankan o. Ò ṣe bí fún èèyàn, òótọ́ ni. Tó o bá ṣe bí fún èèyàn, kò sí ohun tó máa béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ní ṣe fún ẹ. God will surely answer your prayer. God will surely answer your prayer. That prayer, Ọlọ́run máa gbọ́. Ò ní expect ibi tí àdúrà yẹn ti ń gbà. O ò ní mọ ibi tí àdúrà yẹn ti ń gbà. Ohun táwọn èèyàn ṣe, tẹ́lòmíì ṣe tó ṣe àṣetì, wọ́n á ṣe àṣeyọrí, because nítorí pé kí ni? O gbégbékúgbé mọ́wọ́, o ká nǹkan, o ṣe bí sẹ́nikẹ́ni. Ẹ ṣe báyìí, má bà tọmọlàkejì ẹ jẹ́. Number one, má sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, má ṣe ibi, má sọ̀rọ̀ ẹni yẹn lẹ́yìn. Tó o bá ti ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, o ò bá tèèyàn jẹ́, o ò ṣe bí. Nísìnyí mo sọ pé bí mo ṣe wà yìí o, èmi àti Alhaji Kamori nísìnyí, ọ̀rẹ́ mi ni, we are close, we are this, we are that. Àbáyé ni àbí ìwọ jẹ́yàwó àbójọ́kọ, inú ibi tó bá gbé wẹ̀, whatever, wherever you find yourself, you have to be faithful. Láàrin ọmọ ìyá ẹ, you have to be faithful. Láàrin ọ̀rẹ́ ẹ, you have to be faithful. Láàrin inú ìjọ tó wà, you have to be faithful. Tó bá jẹ́ babaláwo ló ń ṣe, you have to be faithful. Wherever you find yourself, you have to be faithful. If you are not faithful, You will be drawing. In fact, ó máa máa fa nǹkan bí ìgbà tó jẹ́ pé ayé máa nípọn ni fúnra fúnra ara àwọn náà. Tó bá faithful, if you are faithful to yourself, tó jẹ́ lọ́kàn ìwọ fúnra rẹ̀ faithful, lọ́kàn ara ẹ̀ o faithful, tó yẹ pé kò sí ẹ dá mi lọ, ẹ bá mi fún mi láwọn ọjà míì. Ẹ wọlé, rose gold lélẹ̀, rose gold lélẹ̀, 25,000. Rose gold ní 25,000. Mo ní gold yẹn náà, 25,000. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún mi yóò dáa o. 25,000, rose gold, 25,000. Wọn ti ẹ̀ dá mi lò, wọ́n fi mí dá customer lóhùn, kò dáa. Ẹ jọ̀ọ́, ẹ fún mi lọ́jà.
Àwọn tó wà nílẹ̀ ní.
No, wọ́n ti mọ. No brass kí nìkan mo fẹ́ ṣe àwọn Saudi yẹn. Ẹ má ṣe Saudi wọn ìbéèrè mo ti fẹ́ ṣe tán. Kí n lè Saudi yẹn gbélé wa mi ti ṣe yẹn. Gbé yẹn náà wà mí ṣe yẹn. Eléyìí 12,000 lélẹ̀, 12,000 lélẹ̀. Eléyìí tẹ̀ ń wò, ₦12,000 ni, 12,000 lélẹ̀. Ṣẹ̀rí àwọn tó máa ń pè mí yẹn níbi tó máa ń sú mi dé, àwọn èèyàn wọn immediately tí wọ́n bá ti fẹ́ rajà báyìí, màá ti fún wọn ní different numbers. Nọ́mbà bí mo lè fún wọn ní nọ́mbà bíi mẹ́rin, even gan lórí nọ́mbà yẹn, nọ́mbà èèyàn mẹ́fà bí nǹkan ló wà ń bẹ̀, but they will not, wọn ò ní gbà. Wọ́n á èmi wọ́n á máa gbọ́ nọ́mbà woman yẹn gangan rèé, wọ́n á máa wá pè mí àti address, give address yín. Nínú address fún yín yẹn, àwọn numbers wà bẹ̀ tẹ́ lè pè. Tá a bá tún wá, tó bá paná fóònù yẹn lásán, tó o bá wá pè, tó o gbà fóònù, wọ́n máa tún máa sọ fún yín pé madam adẹ pé yín pé yẹn gbé kọ́. How will I gbé kọ́ nígbà tó dá nọ́mbà wà? Ẹ wò, ṣé n kúnlẹ̀ fún yín? Ẹ jọ̀ọ́, ẹ tún wò, mo tún kúnlẹ̀ fẹ́lẹ́ dà yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àdúrà yín náà ló ń gbà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I love everybody. Ẹ ṣàánú mi. Ẹ máa pa àwọn nọ́mbà mi tàbí kẹ́ ẹ máa send message. Ẹ jọ̀ọ́, message yẹn ló lè help mi. Mi lè gbé call everybody. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ṣé fẹ́ kí n ké ni? Ẹ má jẹ́ n sunkún. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn máa send message sí mi, ẹ máa send message sí mi. Ah, ẹ̀yin èèyàn, ẹ dáàbò mi, but ẹ díẹ̀ díẹ̀, ẹ máa send message tàbí kẹ́ ẹ máa bá mi pa àwọn staff mi yẹn, ẹ máa pè wọ́n. Ṣó ti yé yín? Ẹ máa pè wọ́n. Ẹ ṣe eléyìí 12,000. Ṣẹ́rí tí máa sọ wípé àwọn ọjà wa yìí, ó ní grade ṣẹ́rí eléyìí 55, mo ti fo ní 65 wọn. Eléyìí 12,000 ní. Òyìnbó kan náà ló ṣe, òyìnbó tó ṣe eléyìí ló ṣe tọrùn mi náà. Ó ní grade. Tẹ́ bá wọnú ṣọ́ọ̀bù mi, ẹ máa rí wọn ló ní grade by grade, grade by grade. Nínú ọjà bíbá ẹ̀gàn, bí mo ṣe sọ fún mi, mo ní 7,500, the same òyìnbó náà ló ṣe. Sí èmi máa wá síbí báyìí, máa sọ fún yín, máa fi wọ̀nyí. That is, ẹ bá ready àti gbọ́. Ẹ̀yin gan mọ̀ pé ọjà wẹ́rẹ́wẹ́rẹ́ máa fowó díẹ̀ díẹ̀ sí i. Tọ́ bá sì ń sọ history jewelry nínú Nàìjíríà, nínú àwọn tá à ń ta jewelry online, wọ́n á sọ wípé ọba ńlá woman kan wà kó. Inú mi máa ń dùn pé mo mú beauty wọ àárín àwa obìnrin Nàìjíríà. Ìgbà kan àwọn èèyàn ò lè ra, is too high, ó ti high jù. Bó ní ìsìn ẹ̀rí pé ó ti ń wálẹ̀, inú mi dẹ̀ ń dùn. Ṣé tí n bá rí ọjà míì tán bá ní kinní kan, inú mi á dẹ̀ dùn pé ah, àwọn èèyàn ti ra nǹkan tó cheap, àwọn èèyàn ti ra. Ṣe é mọ̀, tá a bá ra ṣe lóní díẹ̀díẹ̀, ìlú wa máa dáa. Ẹ jẹ́ ká máa fowó díẹ̀díẹ̀ sọ́jà. Ẹ̀yin tó bá jẹ́ pé ọjà yẹn ẹ̀ tí ì mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, there are some people tẹ̀yìn èèyàn mi bẹ̀ tẹ̀ ṣe ń ra ọjà tó wọ́n, ọjà tó ń ra ó sì wọ́n. Ṣé kò yẹ dẹ́yìn ó dẹ̀ fẹ́ tà? Má worry, ó lè ti bú mi ìjẹta. Mo fẹ́ ó lè ti bú mi tẹ́lẹ̀ kí mo kó bú mi. Tó bá ti sẹ́yìn pé I'm so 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 person, ọba ńlá, tó bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ yẹn, gòlì sọ ọba ńlá, orí ẹ̀ ò dá lọ́rùn ẹ̀. Mo fẹ́, mo need the connection. I'm so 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 person.
Ọba ńlá, orí ẹ̀ ò dá àjàmú, torí mo ti sọ fún yín, I don't fight with anybody. I don't see. Èmi ni mo mọ reasons mo sọ pé mi ò bá èèyàn kankan jà. Olúwa fẹ́ kí n bọ́ sá, ó fẹ́ kí n ran àwọn èèyàn lọ́wọ́ ni. Ohun tó Olúwa sọ fún mi nìyẹn. Èmi ni mo gbọ́rọ̀. God told me. Nǹkan tó lọ́n sọ fún mi, mi ò lè sọ gbogbo ẹ̀ fún yín. Mi níbi tí mo gbé wà yìí, nǹkan kò lè sọnù lọ́wọ́ mi. Mi ò lè sọmọ nù, mi ì lè sọkọ nù, ẹ̀mí mi ò lè bọ́, iṣẹ́ mi ò lè bàjẹ́, but I must help my people. Mo gbọ́dọ̀ help èèyàn ni. Tẹ bá béèrè lọ́wọ́ mi kí n rí ẹgan kó ti bú mi lánàá, "Madam, fẹ́ ta nǹkan báyìí, báwo ni mo fẹ́ get ẹ̀?" N tó máa fàjà wa ni pé o ò lè gbà lọ́wọ́ mi lọ́fẹ̀ẹ́. Máa gbówó mi lọ́wọ́ ẹ̀. Ọlọ́run, máa gbowó mi lọ́wọ́ ẹ̀. Tó bá ti sanwó tèmi, kí ló wà ń bẹ̀? Ṣé bó fẹ́ tajà ni? Kí gbogbo aláìtí táwọn àìtáwọn tó ń ta jewelry China, àìta aláṣọ China, àìtó. Èèyàn kan ń béèrè ọjà lọ́wọ́ mi, mo ti fẹ́ ni ẹ ní iye tí màá gbà. Bàbá fẹ́ sanwó lánàá, "Madam, ẹ owó ló ń sọ sí èmi ò dá yín lóhùn." Ìgbà tí mo sọ wípé aṣọ iye báyìí, kíní kankan tí mo sọ fún un, àwọn onímọ̀dàmọ́ lẹ ti mú rọ́mọ. Ṣé rán mo tún ti parọ́ bẹ́ẹ̀ yẹn? Má bínú mà. Ó ní because òun ò believe ni. Kò sí rán bẹ́ẹ̀, kò sí rán bẹ́ẹ̀, kò sí rán nǹkan tí mò ń sọ. Tó bá fẹ́ tajà, wá tajà ẹ. You understand? Àwọn ọlọ́jà yìí, grade by grade ni. Ibi tó wọ ẹ bá dé ni. Ẹni òyìnbó tó ṣe léyìí ló ṣe léyìí, òun náà ló ṣe ètò mo ní 7,500, the same òyìnbó kan náà ni. Bówó ẹ bá ṣe pé, bó bá ṣe tó bá ṣe pẹlẹsẹ, bàbá náà ń ṣe sí ni. Ó fẹ́ kọ orúkọ sí kíní ẹ̀, ó fẹ́ lórúkọ wàhálà, ìbówó ẹ bá ṣe kéré sí ni. Tó bá fẹ́ èyí tó jẹ́ pé original, tó fẹ́ máa fọ̀, tó máa bá ń bẹ̀, tó máa owó yẹn wọ́n, ó pẹ́ lẹ́ń, ó pẹ́ sókè, wàá máa fọ nǹkan ẹ. Ìwọ náà wàá máa bá wọn èyí tó jẹ́ ńláńlá gbàngbàngbà, wàá máa bá wọn ṣe. Tó bá dẹ̀ fẹ́ oní kẹ́rẹ́jẹ́mbú tó jẹ́ pé kò lè ju bí oṣù 6 àbí oṣù ọdún kan lọ, má bẹ́ẹ̀ ṣerú ẹ̀, á dẹ̀ fọ̀. Ìwọ náà kọrúkọ nìyẹn. Kí ló le tó yẹn? Ẹjọ́ ayé ò le. Olúwa ní kí n help ni. Mi ìmẹ́ni tọ́lọ́run rán mi sí. Mi èèyàn kan tó ti ń dààmú, tó ń dààmú lórí business. Tẹ́ bá rí woman bó ṣe ń gbàdúrà fún mi lánàá, ó yá, ní ah, mi mo fẹ́, ó fẹ́ lé lóhun ò fẹ́ mọ́. Mo nínú àwọn ọmọ mi gan, wọ́n á fún gbogbo báwọn èèyàn bá béèrè ọjà, bí mi ṣe ń ṣe nìyẹn. Máa sọ fún ọjà alágbájá rè, ọjà tàmẹ̀dù rè, ọjà bọ́jà ìṣerí rè, bọ́jà bó ṣe máa wọlé sọ́dọ̀ àwọn ìbò yẹn direct, máa sọ fún ẹ gbogbo àṣírí tó máa lò, máa sọ fún ẹ. Most people gan, ẹ̀yin ò mọ bọ́ ṣe ń ṣe. Àwa là á máa fún yín láṣìírí bẹ́ẹ̀ ṣe máa gbé, bẹ́ẹ̀ ṣe máa rìn, torí orí ọ̀fẹ́ mo rí gbà. Kó ṣe pé mo lówó lọ́wọ́, orí ọ̀fẹ́ yẹn ni mo rí gbà, orí ọ̀fẹ́ yẹn ni mo wá ń lò ń bí. Tó bá sọ, mi ò bá yín jà, mi bá anybody jà. Ìwọ lè máa jà, anybody lè jà. Mo ti sọ fún yín, wọ́n ní odò tó bá tojú ẹni ṣú kò lè gbé èèyàn lọ. Odò tí ò tójú mi ṣú, mi lè dúró kó gbé mi lọ, because nǹkan tí ń bá mọ̀ mi ò jẹ́ sọ. Torí ẹ̀ ni mo ṣe wò pé kò sérè inú gbogbo nǹkan tá à ń ṣe. Téèyàn kan bá fi péré wa ń bẹ, irọ́ ló pa fún yín. Kò sérè ń bẹ. Èrè ò sínú kó ẹni tó mọ̀ rí kó máa ṣẹ́pè fún. Èrè ò sínú pé kó máa wo èèyàn lọ́ọ̀kan, kó wò ó pé ó dìgbà tẹ́ni yẹn bá kú, kẹ máa ṣe oríṣiríṣi, kẹ máa ṣépè, kẹ máa sọ̀rọ̀. No, èrè ò sínú pé kẹ lẹ fẹ́ balẹ̀ onílé jẹ́. Èrè ò sínú pé kẹ lẹ fẹ́ ba yá ọmọ ọlọ́mọ jẹ́. Èrè ò sí, kò sérè kankan bẹ́ẹ̀. Ṣé o bá rí i pé ìjọba ń ṣe nǹkan nù lùgbọ́n, inú ẹ̀ ò dùn, èrè ò sínú kó máa gbá ọmọ wọn ṣépè. Kò dáa rárá. Ẹ jẹ́ ká kúrò nínú gbogbo kíní yẹn, ò dáa. Sí, èmi ń sọ gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run bá sọ̀rọ̀. Bóyá o lè like, o lè má like, Ọlọ́run bẹ́ mi sọ̀rọ̀ ni. For you to Ọlọ́run mọ nǹkan tó ń ṣe fún kálukú. 12,000. Ẹ̀yin kọ̀ọ̀kan bèè lọ́ mi, woman yẹn kàn tún fine sí ni, woman yẹn kàn tún fine sí. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. When you follow instruction of God, gbogbo nǹkan ẹ̀ máa change. When you follow instruction of God, o ní làágùn ṣe nǹkan mọ́. When you follow the instruction of God, gbogbo nǹkan ẹ̀ máa máa lọ déédéé. Tó bá follow instruction of God, tó bá jẹun, ó máa wọnú ẹ̀. Tó bá sùn, wá sùn àlàáfíà, because you don't have any fear in your mind, you don't have any problem in your mind. So reason nìyẹn. Ẹ̀yin kọ́kàn ní kí ni mò ń jẹ́ mi ò. Ọlọ́run, ọṣẹ tí mo fi wẹ̀ yín, èèyàn kú lè believe.
Ọṣẹ ginger, ọṣẹ kíní yẹn mo, ọṣẹ irú soap yẹn mo fi ń wẹ̀. Ọṣẹ irú soap yẹn ni mò ń lò. Mọ̀mí Anamẹ́wàá, báwo ni o jàre ìyá mi? Ọṣẹ irú soap yẹn ni mò ń wò, ni mò ń lò. Mi ò lọ́ṣẹ mi jù yẹn lọ. Ọṣẹ tí mò ń lò nìyẹn. Tí n bá dẹ̀ wá parọ́ fún yín, ó kù yín, ó kù mí, ó kọ lọ́hùn. Ọṣẹ tí mò ń lò nìyẹn. Mo dẹ̀ ń jẹun mi, mò ń sùn. I don't have anything in my mind. I don't have anything in my mind. Mephisologin ni kò ń ṣe anything. I just want see, it's either you take it or you leave it. Nǹkan tọ́lọ́run sọ fún mi, mo sọ fún yín. Olúwa sọ fún mi pé ó ti palẹ̀ ogun mọ́ bí lórí ìkànnì táwa yìí. Olúwa ti palẹ̀ ẹ̀ mọ́ pátápátá, àfẹni tó bá fẹ́ forí ara ẹ̀ gbógun ńlá. Olúwa ti palẹ̀ ẹ̀ mọ́ pátápátá. I look at it. I see oríṣiríṣi orúkọ làwọn èèyàn pé. I left nígbà tí mo kúrò bẹ́ẹ̀ yẹn, mo ti kúrò nù gbogbo wàhálà ayé. Reason you are seeing me, you are seeing the glory of God. Ah, woman yìí máa ti ẹ̀ ń fa yìí, woman yìí fa. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Fúnra Ọlọ́run ní Bíbélì lòun máa tọ́jú ẹ̀, ó lóun máa kúnnú ẹ̀, ó lóun máa ṣàánú ẹ̀, ó lóun máa tọ́jú. Kò sí nǹkan kan tó fẹ́. Torí náà, when you are praying, make sure o ní ọkàn ẹ mọ́, ọkàn ẹ. Let your see, kò sígbà tó gbàdúrà tọ́lọ́run ò ní dá ẹ lóhùn. Just ọkàn ẹ ṣáà láti clear. Bóyá o ní ìṣòro kan lórí ọmọ, o wá gbé píṣọ ọmọ ẹ dání, o wá ń sọ fọlọ́run pé, "Ọlọ́run, orí èmi lágbájá, orí mi o, èmi mẹfisológì ní tàjòdèrè o, ṣàánú mi o, Olúwa." Olúwa wò ẹ́ báyìí pé, "Ah, ọmọ yìí ó tó ń béèrè lọ́wọ́ mi lójoojúmọ́, ó ń ṣe dáadáa, ó ń ṣèfẹ́ mi, ó ń ṣàánú àwọn èèyàn, ó ń ṣe bóyá ìdá mẹ́wàá, ó ń ṣe." Bó o bá jẹ́ Muslim, tó bá jẹ́ Christian ẹ tó ń ṣe Muslim ní ẹ tó ń ṣe Christian, torí pé kò ń ṣe gbogbo àwọn Muslim, bí Muslim ṣe wà, wọn ṣáà ń dá ìdá mẹ́wàá bọ̀, wọ́n máa ń ṣe sàká, wọ́n máa ń ṣàánú àwọn èèyàn. Ìwọ Muslim tó ń ṣe dáadáa, ìwọ Muslim tó ṣe bí, ìwọ Muslim tó ń ṣàánú àwọn èèyàn, tó ò dẹ̀ ṣe ibi sí ọmọlàkejì ẹ, ó wá ń gbàdúrà, àdúrà ò ṣe nígbà. Tó ò bá wá jẹ́ Muslim náà, tó bá jẹ́ àwọn oníṣẹ̀ṣe yìí náà ni, tó bá ń ṣèṣẹ̀ṣe, ò ń ṣe gbogbo kíní yẹn, tó bá jẹ́ nǹkan tí wọ́n ń ṣe nìyẹn, ó ò gbọ́dọ̀ ṣe bí. Kékeré lèmi tí máa ń gbọ́ tó máa ń sọ pé ẹjọ́ lèèyàn ń bá oògùn rò. Kí ni mo sọ fún yín? Ẹjọ́ òun ni èèyàn máa ń bá oògùn rò. Tó o bá ṣe oògùn, tó bá ń jó oògùn ló ń ṣe, tó o bá ti ń sọ̀rọ̀ oògùn tó fẹ́ lò yẹn fún wọn fúnra rẹ̀, tó bá ti jẹ́ pé nǹkan míì ló ń ṣe, kò lè ṣiṣẹ́. Forget about anything. Tó bá lọ sínú Lagos Island, tó lọ sẹ́kọ̀ọ́ yẹn, ìwọ lọ sí gutter. Láti ọdún tèmi tí mo gutter yẹn, omi ò stop ń bẹ̀rẹ̀. Omi yẹn máa máa lọ, omi máa máa rìn ṣì kiri ni, omi máa máa rìn ṣì kiri. Kálukú ló máa máa fọlẹ̀, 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 fọlẹ̀. Wọ́n máa fọlẹ̀, wọ́n máa wo oríṣiríṣi, wọ́n máa wọ́n nǹkan lẹ̀, wọ́n máa fọlẹ̀, wọ́n máa fọlẹ̀. Bí mo ṣe wà, àwọn sáàbù mi mọ̀, tí n bá gbé ọjà dé gan tó jẹ́ pé láti China, tí ọjà yẹn bá ti gbé dé, máa sọ fún wọn, o ò lè fi nylon nínú gbá anywhere. Nylon tó ń bọ̀ àga ọmọlà mi, o ò lè fi nylon wọn sínú ṣọ́ọ̀bù yìí. Máa sọ fún wọn, ó yá, ẹ ju nylon dànù kúrò bíbà. I will now use my own plain nylon, because nylon yẹn kó tó dé bí, mi ò mọrú omi tán tí wọ́n sí, mi ò mọrú nǹkan tán ti ṣe. There are some people tó yẹ pé because of this money, wọ́n máa mú, wọ́n á fi ayé wọn jẹ́jẹ́, wọ́n á fi ayé àwọn ọmọ wọn jẹ́jẹ́, wọ́n á fi ẹ̀mí wọn gan jẹ́jẹ́ torí owó. Ọlọ́run á wọ ọkọ̀ ẹ̀gbọ́n nǹkan tó bá ń ṣe, bá ti ń gbàdúrà fún Ọlọ́run, Ọlọ́run á wò báyìí pa ọmọ mi, ẹni tó ṣe dáadáa, ẹni tó wọ́n ní kàkà tó bá kù díẹ̀ kọ́ ọmọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìyanu, mọ̀nàmọ́ná á tanná, iná á tàn, ìyanu máa ṣẹlẹ̀, ojúrere àánú máa wẹ́ nìyẹn kan lójijì. That is prayer. Bí àdúrà ṣe ń gbà, tó bá ti when you open your mind, tó ti open, ó bá tèèyàn jẹ́. Yín kan wà, ẹ máa wà ń bí iṣẹ́ yín báyìí, ẹ̀yin tẹ́ jọ ń ṣiṣẹ́, ìjọ wà ń bẹ̀, you see your friend, ẹ̀yin tó jẹ́jẹ́ colleague ẹ̀ ń bí iṣẹ́, wàá máa lé bí ẹni yẹn ṣe máa kúrò ní ibi iṣẹ́ yẹn gbogbo ọ̀nà. Ẹ̀yin kan tiẹ̀ máa ṣe wọ́n náà lọ wọ́n kan lẹ̀, wọ́n á ní kó lè kó ibi iṣẹ́. Kí ló fẹ́ gbà lérè? O ò lè gba salary ẹni tiẹ̀, o ò lè gbà mọ́ tiẹ̀.
You will just hate for nothing. You will just hate for nothing. I was bathing yesterday. Nígbà tí mo bí mo ṣe wẹ̀ tán, mo wá ní kí n mo wá ń wo mo ṣe mú fóònù mi bá dání báyìí. Bí mo ṣe tan Facebook báyìí, mo wọ ìtàn fóònù, mo kàn wọ́n tan Facebook kí lélẹ̀ Facebook gbé, ó gbé mi wá. Àwọn kan ló post ẹ̀ o, but Facebook kàn jẹ́ bóyá Ọlọ́run fẹ́ kí n ríra mi ni. Mo wá wúra mi báyìí. When I saw myself, mo ní, "Jésù mi o." Mo dẹ̀ ń sunkún sọ́kàn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo bọ́ sórí ẹkún ẹsẹ̀ mi, "Jésù ṣàánú mi, Jésù ṣàánú mi, Jésù ṣàánú mi, Jésù ṣàánú mi, Jésù gbà mí." You don't know. By the time you are praying, we are telling God you want something. This is what I want. Ọlọ́run gbọ́dọ̀ wo, ó gbọ́dọ̀ wẹ̀ ẹ́ mọ́, ó gbọ́dọ̀ wẹ̀ ọkàn ara ẹ̀ gan mọ́. You must not see anybody and hate anybody. You must not sit down kọ́ pé ọmọ mo hate ọmọ yẹn, ìyá yẹn, mo lè pa á, o dẹ̀ fẹ́ kádùrá ẹ gbà. You must not hate. You must sanctify your mind, pure heart with everybody. Let your mind, let everything around you, ẹ jẹ́ kó clean. Let everything around you clean like a bí snow white aṣọ tí mo wọ̀, bí snow white aṣọ tí mo wọ̀ yìí. Mind ẹ gbọ́dọ̀ clean. O ò gbọ́dọ̀ wọṣọ funfun kó máa wọṣọ funfun, kó máa ní Ọlọ́run o, kó máa wọṣọ funfun, kó wọṣọ funfun, ṣùgbọ́n kí ọkàn ẹ dọ̀tí. Tọkàn ẹ bá dọ̀tí, we just pray for fun, you will just fast for fun. Kò sí bó ṣe máa dáhùn.